Kúlé òun là ń kára lé. Ẹ káàbọ̀, ẹ rè wá là á kérò ọ̀nà. Bá a bá ríra ẹni tó jọ́ méjì mẹ́ta, ẹ kú àti là á kíra ẹni. Ààrẹ àfèdèyangàn, aṣíwájú alárògùn tẹ́ ẹ ti ń béèrè rèé o. Mo dé tèmi ti ṣe mi. Kí ni mo mú wá lórí ètò lénìí? Ibi aroko tì sí náà là á fàbọ̀ sí lórí akùdé tó ń dé bá èdè Yorùbá tí mò ń sọ lọ náà ni ẹ tó já máa tẹ̀síwájú lórí ẹ̀. Èdè Yorùbá tẹ̀yìn sọ di má jẹ́ ń gbọ́ yẹn. Èdè Yorùbá tẹ́ sọ di mi ò fẹ́ gbọ́ rárá. Ìwọ náà má sọ ọmọ a ẹ dá a padà, kò sí ní tó jọ bẹ́ẹ̀. Èdè Yorùbá yìí ni tiwa. Àwọn tó bà á jẹ́ fún wa, wọ́n mọ̀ ń tán rí àfojúsùn wọn lórí bíbàjẹ́ tí wọ́n bà á jẹ́ mọ́ wa lọ́wọ́, ó yé wọn, ó sì yé ṣẹ̀dá wọn. Àwa la ní gbà. Kò ṣeé ṣe, bẹ́ẹ̀ ni kò ṣeé ṣe, gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà láéláé. Lórí ìjàgùdù tí mo sàn ní mòro tèdè Yorùbá táwọn ayé mọ̀ yìí, ẹ lè rọ̀ mí wa bókè mi nìkan lójú ọ̀nà ìdíje yìí ń ní sẹ́rí padà. Ó dájú kò tiẹ̀ lékè mi nìkan, torí pójú ti là, ojú ti rà bí àṣà gbìrà. Lórí ọwọ́ tá a jọ wà yìí, àní yé wí bẹ́ẹ̀ ni àní yé é sọ. Èdè Yorùbá yìí ní tiwa, òun náà là á sì máa sọ. Àní gbọ́ láfẹ́dé elédè kankan. Nígbà tẹ́lédè ò ṣetán láti gbọ́ láfẹ́dé tiwa, kí wàá ní tiwa láti máa gbọ́ láfẹ́dé elédè? Ìwọ ò lè sọ Yorùbá kó dán mọ́rán, ọmọ tó bí náà ò tún lè sọ, sọmọ àlè ló fẹ́ jẹ́ yẹn. Ilé ẹ̀kọ́ tó fọmọ rẹ̀ sí, wọ́n ní don't speak vernacular, ẹ̀yin náà ẹ sì gbà fún wọn. Orí yín ló jọ dàrú yẹn. Tẹ́ bá ń pe èdè abínibí tiwa ní vernacular, ẹ lọ mú wá ibi tẹ́ ẹ ti rí vernacular ayé. Ẹ wo gbogbo àwọn òpònú afọ́fun gbému tó ń pèdè abínibí wa ní vernacular yìí o. Bẹ́ẹ̀ bá ń bi wọ́n léèrè pé kí ni ìtumọ̀ vernacular, ó ṣe jọra pẹ̀lú èdè Yorùbá, wọn ò ní ráríjàre kankan wí fún yín o. Ohun tí wọ́n sọ ni pé bí wọ́n ti ń sọ táwọn bá náà làwọn ń sọ yẹn. Àti ẹ̀ máa jọ mí lójú, a máa yà mí lẹ́nu nípínlẹ̀ tó jẹ́ ti Yorùbá, ọmọ aládé. Gbogbo ilé ẹ̀kọ́ ti gba wèrè don't speak vernacular. Ẹni tí bá ń jà fún wọn wá nítorí pé ó jédè tiẹ̀ ni tó ń gbowó lórí ẹ̀. Torí pé mo lọ fowó kọ́ èdè Yorùbá, mo wá dolùkọ́ èdè Yorùbá. Mo sọ pé kò sí tí ń jẹ́ don't speak vernacular. Ẹni torí pé mo jólùkọ́ èdè Yorùbá ni mo ṣe ń jàgùdù ní mòro, nítorí iṣẹ́ tèmi tí mò ń gbowó oṣù lé lórí ni. Ẹ gbọ́ sọ̀rọ̀ nìyẹn àbí sọkúsọ? Bí n bá lọ kẹ́kọ̀ọ́ ìmọ̀ nípa èdè Yorùbá, ṣé mi ò kí ń sọmọ Yorùbá ni? Ọ̀rọ̀ nípa ìpèdè lingua franca tí gbogbo yín mú mọ́nu tẹ́ sọ dorí tẹ́ irun ń kiri. Oore lòyìnbó ṣe fún wa. Tá bá sọ pé lingua franca, ìtumọ̀ rẹ̀ ó lọ́dìí ìgbésí gbogbo wa ló jẹ́ ká máa mátamọ́ mátamọ́ rẹ̀ káàkiri. Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tó lédè tó pọ̀ rẹpẹtẹ. Òyìnbó ṣe tán fẹ́fẹ́fẹ́, wọ́n fẹ́ tú wa sílẹ̀ lóko múnusìn, wọ́n ní ká dá dúró, independence náà pé é lọ́dún yẹn. Báwo la ti ṣe fẹ́ máa darí ara wa? Ọ̀nà wo lágbà mọ́ bára wa ṣe tí òfin ní sígbọ́n mi sí omi òtó? Ó bú mi, ó fèdè rẹ̀ pè mí lọ́mọ àlè. Òun ló bí ìpèdè lingua franca tóyìnbó sọ pé ẹgbèdè wa, ẹ máa fi bára yín lò. Ẹgbà èdè Gẹ̀ẹ́sì, ẹ máa fi bára yín lò, káwúsá lè bá Yorùbá ṣe, kí Yorùbá lè bá Ìgbò ṣe, kí gbogbo wa lè wà níṣọ̀kan. Ẹ dákun, bóyìnbó bá ní ká máa lo èdè Gẹ̀ẹ́sì ká lè máa bára wa ṣe, kí gbogbo wa lè wà níṣọ̀kan, sábúrú ni wọ́n ṣe fún wa ni? Ó ṣe wá jẹ́ tí gbàrànmí ó dẹlẹ́rù tájínigbó àdọ́kọ ẹni. Ṣé ìran Yorùbá nìkan lédè Gẹ̀ẹ́sì gbé lingua franca lé lórí? Àwọn Haúsá ìṣèdè abínibí wọn nù, àwọn Ìgbò ìṣèdè abínibí wọn nù. Àwa Yorùbá yìí nìkan náà ní lọ́jọ́ ayé gbogbo ọ̀rọ̀ gbogbo èyí ṣe lórí alábàáhùn tiwa. A ṣe máa torí lingua franca sọ èdè abínibí wa nù àbí sá mẹ́rẹ̀? Ẹ má sọ àfẹ́ gbọ́, ọmọ tí bá ń sọ òní tètè ní láárí. Irọ́ ni. Ẹ sọ fún wọn pé òfúùtù bẹ́ẹ̀ tẹ̀ ní èdè wa la ó máa sọ. Èdè wa la ó máa sọ, èdè Yorùbá ní tiwa. Ẹni tó bá fẹ́ gbọ́, ẹni kó máa bọ̀ kó wá kọ́ ọ.
Ẹ darapọ̀ mọ́ wa ní Afèdèyangàn TV, ẹ subscribe láti tún lè máa jaládùn irúfẹ́ àwọn ọ̀rọ̀ Yorùbá àtàtà báyìí. Ẹ mọ̀ pé tiwa lè dà tàṣà Yorùbá kò sì gbọ́dọ̀ kú. Kíkú tí ò ní kú, ó dọwọ́ èmi, ó dọwọ́ ìwọ. Tèmi bá ń gbé lárugẹ, ìwọ náà máa gbé lárugẹ. Àǹfààní wà láti pín fọ́nrán yìí káàkiri fún àwọn olólùgbọ́ tẹ̀yìn náà, kán lè gbọ́, kán lè wò ó, kán tó lè mọ̀ wípé èdè Yorùbá akọ̀tún ní o, kò ní kú lọ́jọ́ ayé tiwa. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń subscribe sí Afèdèyangàn TV.